Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ẹ̀yin tí wá nílé lóko lẹ́yìn odi, ẹ máa kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ àti bàbá àlùbáríkà Wẹ̀bìdànù ní ìlú Ìgbódú nípò ojú ọ̀gá ẹ̀lùkù mẹ́dẹ́. Síwájú ohun gbogbo, àdúpẹ́ lọ́wọ́ Aláwùrà bí ọba tààlà tó jẹ́ kẹ́ni ṣeé ṣe, tó ń jẹ́ kí gbogbo ọjọ́ máa ṣe é ṣe fún wa, tó ń jẹ́ káwa máa wá kẹ́yìn máa wò wá. Àjọṣepọ̀ wa, Elédùà ò ní jẹ́ ó bàjẹ́ o. Àti bẹ̀rẹ̀ ọdún ìláyà tàlàáfíà, àparí ẹ̀ pẹ̀lú dùnú àti ayọ̀. Bàbá àlùbáríkà wà ń bí bàbá fọwọ́gbálẹ̀ gbọ́mọ aláìgbọràn yìí.
Ah, ògùn ńlá tó wà ní Gbódú.
Ogun nìkan nìkan.
Gbogbo ibi tó bá wù kálukú kó dì mú.
Pé kí ni?
Oríta Gbódú kan sáfilẹ̀.
Filẹ̀ bá àlùbáríkà Wẹ̀bìdànù.
Ta ló fẹ́ gbẹ́bọ bẹ́ẹ̀ láì sọ fún bàbá?
Ó gbọ́dọ̀ kọ́kọ́ wá gbáyé.
Níbo?
Lọ́dọ̀ bàbá àlùbáríkà ni. A tún gba date, a gba time.
Wọ́n ti mọ́ sí gbéyàwó oríta.
Ẹ̀yin ará lẹ́lẹ́ ní
Ọjọ́ ọmọ mọ̀ pé kò ní ṣègbéyàwó lóríta.
Àwọn òbí rẹ̀.
Ah, ó lè bọ́ ọmọge sọ̀rọ̀ lóríta.
Ṣùgbọ́n kò gbọ́dọ̀ ṣègbéyàwó lórí ìta.
Ah, ní round about. Ọjọ́ ọmọ náà.
Lẹ́nìí, àdó àwọn abiyamọ là ń lọ. K'Elédùà kó ṣe wá lábiyamọ, kó má ṣe wá lábí ẹgba. Bàbá lákọ̀ọ́kọ́ wọ́n máa ń sọ pé ewé kan wà, ewé abíwẹ́rẹ́, ewé abí, ṣé lóòótọ́ ló wà?
Ó wà.
Ṣáàgbó ni.
Ewé ni ewé tí wọ́n ń pè léwé abíwẹ́rẹ́ rè. Sórí nígbà ìwáṣẹ̀, abiyamọ yìí lọ sọ́ọ̀sibítù, aláboyún yìí lọ sọ́ọ̀sibítù, ọ̀dọ̀ àwọn àgbà, àwọn bàbá bàbá wa ni wọ́n á wá. Wọ́n á wá jẹ́wé abíwẹ́rẹ́. Kódà tí wọ́n bá bí ọmọ, tọ́mọ ti wà ní kékeré, wọ́n á jẹ́wé abíwẹ́rẹ́, wọ́n á pe gbólóhùn rẹ̀, wọ́n á sọ̀tún, wọ́n á sòsì, wọ́n á gbé fọ́mọ kékeré mu. Àbáwá tọdún 10, àbá àtogún ọdún, tọ́bẹ̀ lè lóyún báyìí tí ọba ti bímọ, wẹ́rẹ́ ní ọmọ bí. Wọ́n á ní ẹ̀ mọ̀ pé ọmọ yẹn ó ti jẹ́wé abíwẹ́rẹ́ níbi tó ti wáyé nù. Sọ wá rí i pé kéèyàn tó ya kó pẹ́ wọlé ọkọ, kọ́mọ ní kíní àjò, tí wọ́n bá wú ọ̀tún, tí wọ́n bá wú òsì, tí wọ́n bá jẹ́wé abíwẹ́rẹ́, ó ní tí wọ́n fi papọ̀ mọ́ ọmọ dìdì kirìdì tí ò ní jí kọ́mọ rẹ̀ wù ọmọ, tí ò ní jí kọ́mọ rẹ̀ wù ọlá. Tí àjò bá ti tú àjò, kò yẹ kó sí àgàn. Àgàn kankan ò sí, kò sí ẹni tọ́lọ́hun kọ́ ọmọ mọ́. Kò sí ẹni tọ́lọ́hun kọ́ ọmọ mọ́. Èèyàn ní máa ń fàdíwọ́, èèyàn ní máa ń fa kọ́mọ ṣeéṣe, èèyàn ní fa kéèyàn fẹ́ obìnrin kọ́ má lóyún, èèyàn ní fa pé kéèyàn bímọ obìnrin kó jẹ́ bí ọba ti fẹ́yàwó báyìí nígbésí ayé yẹn ọmọ dàrú. Ayé ní fa kóbìnrin ó wọlé ọkọ káyé rẹ̀ ọmọ tùbà kọ́mọ tùṣẹ́ mọ́. Ayé ló wà ń díẹ̀. Bọ̀dì pé èèyàn fẹ́ bímọ ni, èèyàn fẹ́ lóyún ni, èèyàn ebi ewé abíwẹ́rẹ́ á pẹ̀lú. Tẹ bá ti wá jẹ́wé abíwẹ́rẹ́, tẹ kọ́tù, wọ́n tún fẹ́ ewé abíwẹ́rẹ́ pe ẹlẹ́dàá èèyàn.
Wọ́n fi pe ẹlẹ́dàá èèyàn.
Ah, wọ́n á lọ bí odò tó ń sàn.
Bí pé wọ́n fẹ́ bọrí fún yàn.
Ah, wọ́n á fi bẹ ẹlẹ́dàá fún un. Wọ́n á ní abíwẹ́rẹ́ orí rẹ̀ rèé o. Ewúrẹ́ bímọ sílé wẹ́rẹ́, orí rẹ̀ rèé o. Àgùntàn bímọ sílé wẹ́rẹ́, orí rẹ̀.
Ṣé fún ẹni tó bá lóyún tí ò sí tòsí?
Fẹ́ni tó bá lóyún tí ò sí nítòsí, àbí ìyá ọmọ tọ́mọ ẹ̀ wà nílé ọkọ, á lọ báwọn àgbà, á pe ẹlẹ́dàá ẹ̀ fún un pé gbogbo ìgbà tọ́mọ rẹ̀ ọba sọ̀kalẹ̀ nílé ọkọ, kò sábì amọ́mọ́ nì láyé ìjọ́un, àwọn ìyá máa jáde.
Wọn ò ní gbọ́ gbà, wọn á kàn gbọ́ pé èèyàn bímọ wẹ́rẹ́ báyìí.
Àwọn àtọmọ wọn lọ́jọ́ máa lóyún, lọ́jọ́ máa sọ.
Bẹ́ẹ̀ Sọ. Agbada bímọ wọn ló ti bímọ wẹ́rẹ́, ẹlẹ́dàá ẹ̀ ti sọ láyọ̀, ẹlẹ́dàá aṣọ ẹ̀ láyọ̀, àgbọ́hùn ìyá, àgbọ́hùn ọmọ. Gbogbo ìgbà tí gbogbo wa bá máa ṣe àwọn alábíamọ wa, Ọlọ́run jẹ́ kó máa sọ̀ láyọ̀.
Àmín, àmín.
Sórí àìmúra àlákìyèsí mọ́ ní fa nǹkan tí ń dàrú. Sórí obìnrin tó bá rí i pé kò lóyún, inú kí ẹ̀dá máa yọ ọ́ lẹ́nu. Ẹ̀dà, ẹ̀dá.
Ẹ̀dà, ẹ̀dà.
Wọ́n máa sọ Yorùbá ní sọkúsọ sọ́dọ̀ òyìnbó jẹ́ ọmọ.
Ẹ̀dà.
Kí ni mo pè é?
Ẹ̀dà.
Kí ni mo pè é?
Ẹ̀dà.
Ẹ̀dà, ẹ̀dà tí máa ń dà á lẹ̀ lára obìnrin tọkùnrin bá láṣepọ̀. Inú ẹ̀ ní sọmúròrò wà. Kí ni o ní mo wí?
Inú ẹ̀ ní sọmúròrò.
Inú ẹ̀ ní aràn gìnìjà wà tó máa ń sá obìnrin jẹ nínú. Tó bá ti fẹ́ ṣe, tóyún bá ti dúró sí la, inú ọ̀ máa lọ báyìí, inú ọ̀ máa lọ báyìí. Inú ẹ̀ nìjú wà. Kí ni o ní mo wí?
Inú ẹ̀ nìjú wà.
Inú ẹ̀ nìjú wà. Àwọn àìsàn tí è jẹ́ kéèyàn ó róyún ní, ó pọ̀ bí omi òkun o. Àwọn àìsàn tí è jẹ́ kéèyàn ó róyún ní, ó pọ̀ bí omi òkun o. Àwọn àìsàn wọ̀nyẹn, tó bá ti kúrò níbẹ̀, èèyàn ó lóyún, èèyàn á bímọ.
Tí èèyàn bá wá lóyún, àwọn á tún mú ewé abíwẹ́rẹ́, pa díẹ̀.
Àwa fi ṣe gbogbo Àpọ̀ mọ́ ọ̀tún, àpò mọ́sì, àwa fi ṣe sọmúròrò. Ògùn tiẹ̀ ọ̀tọ̀ ni, ògùn ẹ̀dà ọ̀tọ̀ ni, ìjú ọ̀tọ̀ ni, Aràn gìnìsà ọ̀tọ̀ ni.
Ògùn aràn.
Gbogbo àwọn nǹkan yìí ní máa ń fa ìrọ́mọbí Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹlòmíín bẹ ẹ̀yìn lè san.
fún obìnrin.
Tí kòkòrò ẹ̀yìn bá ti san lẹ́ẹ̀mejì báyìí, bó bá lóyún oṣù 3 yóò wálẹ̀. Wọ́n á mú ewé abíwẹ́rẹ́, wọ́n á mú ewé, àmọ́jẹ̀ sọ̀rọ̀ iṣẹ́ tán. Wọ́n bá pa méjèèjì pọ̀, wọ́n á gbó. Wọ́n á wá ní kó lọ wá ike ọlọ́mọ rí. Á wá fòdìdí ẹ̀kọ́, odidi ẹ̀kọ́ ni wọ́n tẹ̀kọ́ lọ́jà. Odidi ọmọ ni kó bí, oyún inú rẹ̀ ò gbọ́dọ̀ bù mọ́. Á wá dà sí, á wá gbé e mu nídàájí kùtùkùtù kó tó sọ̀rọ̀ sí yàn. Oyún inú rẹ̀ ò ní bù mọ́ láyé. Ayé ń bẹ, ayé ń bẹ, ṣùgbọ́n tí èèyàn tóyún ọba wálẹ̀ lára obìnrin, á ti kọ́kọ́ máa lálàá hánránhánrán, àwọn nǹkan gbóná, àwọn nǹkan tó lágbára, á kọ́kọ́ máa rí. Àwọn kinní yẹn lèèyàn á kọ́kọ́ ṣiṣẹ́ lé lórí, kéèyàn ò ní ìjákulẹ̀ lórí ẹ̀. Tí kinní yẹn bá ti lè kúrò, kò sí wàhálà mọ́. Ọlọ́mọdé àrídàmú.
Àmín.
Ọlọ́run kó máa fìṣọ́ ẹ̀ ṣọ́ wa, gbogbo bímọ bímọ ayé.
Aláwọ̀
Ọlọ́run á tún wá ṣe ẹ nígbà míì gan tó ní pọ̀pá kan tó wà.
Ọ̀pá.
Bẹ́ẹ̀ ni, ọ̀pá ni, ọ̀pá ìsìlẹ̀ bàbá àwọn bàbá ńlá wa ní jọ̀rọ̀ bá kàn á gbé ṣe, kì í ṣe yún ó wà báyìí. Igi ni ó wà, tíra wà nú ẹ̀.
Àbí ọ̀pá tẹni ẹ fẹ́ tú, àbí kò ń ṣe òun tẹni wọ́n fún yín?
Àwọn àlùjọ̀nnú ní ọ̀tọ̀ nìyẹn.
Àwọn àlùjọ̀nnú. Ọkẹ́ ọ̀tọ̀ nìyẹn.
Tàbí wẹ́rẹ́ yìí, súnmọ̀sẹ̀ bí là àyà ń sára wo, súnmọ̀sẹ̀ bí là àyà ń sára wo. Wí bẹ́ẹ̀. Súnmọ̀sẹ̀ bí là àyà ń sára wo, súnmọ̀sẹ̀ bí là àyà ń sára wo. Tó bá ti yẹ wá bá ṣe pọ̀ báyìí, á wá gbé kalẹ̀, obìnrin tí ó bímọ rí, á wá dà kọjá, á wá fún un ní sẹ́sùbí rẹ̀, yóò wá máa fa 100 rẹ̀ lójúmọ́. Pẹ̀lú ògo Ọlọ́run kò ní mú sùn náà
Á fà tó
bí ọjọ́ 7 o.
Fún ẹni tó bá ń wá oyún òkè.
Sọmọ pọ́jọ́ 7 níbẹ̀ nínú ọjọ́.
Jọ bẹ́ẹ̀.
Gbogbo ọjọ́ Thursday ní kíní kan, gbogbo ẹ̀ pín sí.
Á fa ọ̀sẹ̀ kan Nìyẹn.
yẹn. Wọ́n bá ti fà á kanlẹ̀, a máa dá a kọjá, a máa dá a kọjá, bá ti dá a kọjá, á gbọ́ pàpadà fọlọ́pàá, kò ní mọ́ṣù náà jẹ. Nígbà tó bá lóyún, á sọ̀ láyọ̀ yẹn ní súnmọ́ ṣẹ̀bí láyà sára o. Ọlọ́run bá jọ sọ̀ láyọ̀. Bẹ́ẹ̀ ni iná máa múrù wá o, iná máa amúrù ìsọ̀rọ̀dọ̀sọ́yà àyàkùn làlàwù kún fàyàkùn. Sórí ó tó ní bí wọ́n tó ṣe ṣe yẹn, sórí agbọ́n, agbọ́n ni kò lóbí, kò lákọ. Yóò wá lọ lè gbé kòkòrò kan wá, ní máa ń bẹ lára ewé dúdú báyìí, ní máa ń kákò báyìí, ní máa ń kákò báyìí, yóò wá fẹnu mú báyìí agbọ́n.
Tó bá ti kọ́lé tán, yóò wá lọ ju kòkòrò yẹn sínú ẹ̀, yóò wá fàáyà yẹn pé iná máa amúrú ìsọ̀rọ̀dọ̀sọ́yà àyàkùn làlàwù kún fàáyà kún. Lẹ́yìn 40 ọjọ́, kòkòrò yẹn wá yíra padà, yóò wá di ọmọ agbọ́n. Yóò wá di ọmọ agbọ́n. Sọ wá rí nígbà tá a bá fẹ́ lu kinní yẹn, àwa lọ wá ilé agbọ́n yẹn, kinní yẹn ọkọ̀ọ̀kọ̀ pamọ́ láṣẹ Ọlọ́run. Kòkòrò yẹn, kinní kan wà bọ́ sínú ẹ̀, yóò wá dàbí ẹyin pípa tí ọba pa ní dọmọ agbọ́n. Kòkòrò yẹn ńgbà ọba wá wà ní funfun yẹn, táwa dá padà sínú ẹyin, ọwá tó ní bá ṣe hàn tún pẹ̀lú ewé òun. Bá ti wá ṣe tán, òun dẹ̀ ní ti ń bẹ lọ́wọ́n ọmọ kó jẹ́ ní àṣẹ tọlọ́run, oṣù náà kò ní mú jẹ. Àánú Ọlọ́run lèèyàn fi ń lóyún. Kí ló ní mo wí?
Àánú Ọlọ́run lèèyàn fi ń lóyún.
Àánú Ọlọ́run lèèyàn fi ń bímọ.
Àánú Ọlọ́run lèèyàn fi ń bímọ.
Àjò náà pẹ̀lú ẹni ẹ̀dá bá ń yọ lẹ́nu kò lè róyún ní, ẹni sọmúròrò bá ń yọ lẹ́nu kò lè róyún ní, ẹni ìjú bá ń yọ lẹ́nu kò lè róyún ní. Gbogbo ẹ̀ náà, ọkùnrin tí àtọ̀ rẹ̀ ò bá kí kò lè fóbìnrin lóyún tó bá jọ ń láṣepọ̀. Kẹ́ni ní ó padà dà, ìjú ní ó dà sínú rẹ̀.
Fún obìnrin.
Ìjú ló máa dà. Ìjú yẹn dẹ̀gẹ̀rẹ́, í máa ṣe obìnrin bí ọmọ náà ni, torí pé oyún ọmọ wá ga, oyún ọmọ ga, oyún ọmọ wálẹ̀, oyún ọmọ ga, oyún ọmọ wálẹ̀, bí bẹ́ẹ̀ náà ló ṣe máa ń ṣe. Ọlọ́run kó ṣàánú wa.
Àmín, kọ́lọ́run kó ṣàánú wa o. Ọlọ́run ní jẹ́ arógun ju gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin mọ́mì tẹ́ wà ń tà ń sìn tó jẹ́ pé ẹ ti lólé ayé yín tán. Ẹni mi ò rẹ́ ẹ pàtẹ́mi náà ń tọ́ tèmi. Ayé ìgbà kan náà sọ yẹn, àwọn ìyá máa ń bá àwọn ọmọ wọn máa jọ lóyún wá jọ bí ni. Ìwọ jẹ́ pé ìwọ wá jayé ti ẹni, èèyàn kan máa ní ẹ lára torí wá jayé ti ẹni. Gbogbo ẹ̀ pátápátá. Títí ọmọ tẹ bá bọ́ ọmọ yín náà, ẹ̀ mọ̀ bóyá òun ló máa ṣe yín lóore tẹ́ ẹ mọ̀. Gbogbo ẹ̀yin tẹ fẹ́ bí wẹ́rẹ́, tẹ fẹ́ jáwé bí wẹ́rẹ́, gbogbo ẹ̀yin tí, torí pé wọ́n ní kò sí ẹ̀yàn pé Ọlọ́run ò dágàn. Àwọn èèyàn là ń sọra wá dí àgàn. So ìwọ tó fẹ́ dán lọ́mọ kan sí bàbá àlùbáríkà Wẹ̀bìdànù ní ìlú Ìgbòdú. Bíkíbi tí ẹ bá ti ń bọ̀, ẹ make sure pé ẹ dé Ìkòròdú Garage. Ẹ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódù Junction, ẹ bèrè bàbá àlùbáríkà tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Elédò ò ní ṣe wá lágàn. Àmín, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.